Ẹ kú ilé, ẹ káàbọ̀, ẹ tún káàbọ̀ sórí ètò wa Kéde Kọ́gbọ́n. Àrúgbọ́ fún Ọlọ́run ọba àdániwáyé, ọba aláwùrábí. Àyàn láyé àjẹjọ adábí ọgbọ́n àṣebí àwàdà àtúnláàtún pàdé lónìí. Ẹ̀yin o, asùn bí igi, asùn bí ìtì ọ̀gẹ̀dẹ̀ mi ọwọ́rọ̀wọ́ ẹ̀mí ẹ̀ṣẹ̀ rẹ̀ṣẹ̀. Àwa kàdá para síwájú Olúwa ni Olúwa ní ká máa bẹ láyé àtàyè. Àdúpẹ́ fádàníwáyé o. Àyàn àwa dúpẹ́ oore aforemore, torí pé bẹ́ẹ̀ èèyàn bá ń dúpẹ́ lolúwa rẹ̀ ń pẹ́ láyé, ẹni tí ò dúpẹ́ olúwa rẹ̀ ń dúra rẹ̀ nìkan yẹyẹ lé dúpẹ́ dẹyẹ yìí nínú lélékèlèké dúpẹ́ dẹyẹ yìí láàlà ìgbà tó kì í dúpẹ́ lọ́dẹyẹ yìí láwùjọ ẹyẹ ẹ̀rí gbà tí gùdùgùdù ti dúpẹ́ ló ti di sùtáyè ò lè jẹ ayé ń jẹ gbogbo sùn wọn gbọ́dọ̀ jẹ gùdùgùdù. Àdúpẹ́ fọlọ́run ọba mi adániwáyé o, arábàbà arábàbà àyàn àbàbúbú síwájú tẹ́ẹ̀rẹ́ Ọlọ́run. Àdúpẹ́ àdúpẹ́ oore kálẹ̀ gba oore ọ̀tún ni àdániwáyé akọ́dá ayé aṣẹ̀dá ọ̀run alẹ́nu mùsùlùmí jì ó fẹ́nu gbàgbọ́ abẹ́bẹ́ túbẹ̀ lẹ́rù níyàn ọba ògo Ọlọ́run ọba mi, ọba ọjọ́, ọba wákàtí, ọba àkókò, ìwọ lọ ń jẹ́bẹ̀ olóòkọ lẹ́gbẹ̀jẹgbẹ̀jọ agbẹ́yìn ga o bá a ti mọ Olúwa sí Olúwa tó bẹ ó jù bẹ́ẹ̀ lọ. Ìbọn ọlọ́kùnrin, ìbọn olóbìnrin, ìbọn ọlọ́mọdé, mo ṣèbà àwọn àgbàlagbà, ìbá bàbá rẹ tó bí ńlọ́mọ, ìbà ìyá tó wò mí dàgbà àyàn o torí pé bàbá kẹbẹrẹ àníkálẹ̀ ọba, bàbá kẹkùn tòdìgbà akẹkùn níjẹ̀ṣà, bàbá kẹgbọ́n àlẹ́ kàbúrò, a sì wá kan bàbá láìkọmọ, a sì wá kọmọ láìka bàbá. Àyàn adé fún Ọ̀rúnmìlà, bàbá òpètè ọmọ rẹ̀ sétí ọpọ́n afọwọ́ ní aládé ti bàbá ẹni làṣẹ, ọ̀pẹ́ ní ti bàbá ẹni làṣẹ, ọmọdé òní sóògùn kọ́mọ̀lẹ́nìkan àǹjúbà. Ìbá bàbá mi o, mo ṣe bàlọ́ ìtọ́kọ́ ní fátà àmọ́ fádà ìbàlọ́ ìtọ́kọ́ ní lọ́pẹ̀lẹ̀ tá a mọ̀ pẹ̀lẹ́ ẹ̀dà òbí ni òtó ń wo ni. Àyè dókítà Babátúndé ọmọ Bólúdé ńlẹ̀ lọ́rí ìbà rẹ o. Àyè ọmọ àṣebà gbogbo àwọn táàjọ mẹ́tò tòní wá o. Ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ńlẹ̀, ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lókè òkun, àdáṣe a máa hun ní ìbá gbọ́dọ̀ wòyàn, ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tí mo ń sọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ̀dọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́rùn. Ọyẹ sọ̀rọ̀ mi sí dáadáa torí pé ọgbẹ́ kan ọ̀rọ̀ yẹn mọ̀kàn wọ́n bá pẹ́ tó bá yá ọgbẹ́ a máa sọ̀rọ̀ ní san láéláé. Ọ̀rọ̀ tẹ́mi Àyìnlá ọ̀sọ̀ tí ó ní mọ́sọ̀ mí mọ́, ẹ má jẹ́ tẹnu mi jáde láyé àbádà torí pé mo mẹ́kù méjì olùwéré merúgbó ẹnu, mo mẹ́ja méjì abìwẹ̀ gàdà mẹ́sì tutù ètè wàá mọ̀ òbídìí méjì abẹ̀dẹ̀ lùkẹ́lùkẹ́ merúbọ bọ̀bọ̀ tíríbọ̀ bá bẹ́ẹ̀ bọ́ ẹ̀yìn ò ní ẹnu kẹnu ọmọ pa mí o, kẹnu ọgbà mí là ní. Àyìn àtúntì lórí àtẹ ètò lónìí nù Sádù Taofik Pata of Africa, irúgbìn elédò àyìnrè o. Ọlọ́run ní sọ mi, fìjìláńtẹ́ ní sọ àwọn ọ̀tá mi. Wọ́n tún ti dé bìbà sórí àtẹ ètò Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì alálùbáríkà tẹ́ ẹ̀ ti ń retí, ìkànnì tí ń jàràwọ̀ àwọn ìkànnì yòókù, ìkànnì tí ń lọ wájú táwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé pé kábíyèsí olúwayé gbogbo ìkànnì. Ìdí abá ni pé ká sọ̀ nípa àwòrán tó mọ̀lẹ̀ tọ́já gara ẹ̀yìn àwọn Ọlọ́run fún o akẹ́yìndé gbẹ̀gbọ́n àwa dúró lórí òkè téńté ńlá máa ń lọ wájú pẹ̀lú ògo Olúwa. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Lónìí a tún gbádùn ara wa bá a ti ń gbádùn ara wa. Ìdí abá ni pé abala àkọ́kọ́ wà ń bẹ̀ o, tá a pè nídìí abájọ, ibi tá a ti máa mú wá látinú àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nínú Yorùbá, òwe Yorùbá, ọ̀rọ̀ ẹnu àwọn Yorùbá, kí nìdí tó fi ṣẹlẹ̀, ìtàn tọrọ̀ mọ́, àwa sọ ká lè kéde ká kọ́gbọ́n. Èyí ń gédégbé awọ ẹ̀gbẹ́ kan, èyí tó tún ṣe bí ẹni tẹ̀lé òun ni ibi tá a ti máa mú oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ, oríkì bọ̀rọ̀kìnní, oríkì ntọ́ lẹ́mìí, oríkì ntí ò lẹ́mìí, gbogbo tí ń bẹ lẹ́nu àyàn Yorùbá àyìn la fi pè ní ọ̀pẹ́ ń fọ́ dídùn àyàn, torí pé ìran Yorùbá wà á máa fọ́ dídùn. Abala yìí náà láti mú wa nínú oríkì orílẹ̀ àyàn bí òtítọ́ tó wá lónìí nínú bá àti máa mú wa lójoojúmọ́. Aṣọ́mọ padà àwọn òpó kọ̀dà akílọ̀ ọdún àwọn òde lọ́dún ilé jùgbọ́n àwọn òde mọ̀gbò ọ̀pọ̀ ẹ̀tara sàórè lùmọ̀kùnrin ẹ̀yẹ kárí mi sẹ̀mí sẹ́rẹ́sẹ́rẹ́, ẹ̀yẹ kárí mi sẹ̀mí sẹ́rẹ́sẹ́rẹ́. Mo ní kílẹ̀ yẹn sẹ̀ lára mi, ajílẹ̀ yẹn sẹ̀ lára mi, àjọba gbogbo yín gbé o. Ẹ kú kalẹ̀, ẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan, ẹjá jọ pé ètò yìí papọ̀ fún tòní. Mò ń lọ wá, mò ń bọ̀ wá o, ọmọ náà wá ní mi wọ̀n ní kú sẹ́yìn òdi, ẹjẹ̀ ń dókè lọ́hùn.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing rituals and sacrifice, drama, eulogy, reverence, ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà.
Àdúpẹ́ fọwọ́ adániwáyé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀dá tí ń wò wá, tí ń gbọ́ wá lórílẹ̀ àgbáyé, àwọn tí ń pè wá, tí ń kan sára pé à ń gbádùn yín. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Béèyàn fẹ́ ni kì í wòran ẹni. Àwọn tó ń so ń gbọ̀wọ́ ètò, àtẹ̀yìntẹ̀ ń so ń gbọ̀wọ́ ètò wa, àtẹ̀yìntẹ̀ ń ṣe kóríyá fètò wa, gbogbo yín pátá la dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Ìdí abá tòní, àtúwò náà, ọ̀rọ̀ kan tí Yorùbá máa ń sọ, bí Yorùbá bá lọ tán bá bọ̀, wọ́n á pé bẹ́ẹ̀ yìí ò ṣe, bọ́yá èyí tó jù báyìí lọ ni ìbá ṣe. Kí n bọ̀ pé wọ́n á ní bẹ́ẹ̀ yìí ò ṣe o, bọ́yá èyí tó jù báyìí lọ ni ìbá ṣe. Kí nìdí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí wọ́n bá rí i pé nǹkan kan ṣẹlẹ̀ séèyàn tó jẹ́ bí nǹkan tó fẹ́ fọwọ́ kanni lẹ́mìí, àwọn Yorùbá wọn lọ́nà láti pàrọwà fún ni. Wọ́n á pé ẹ̀ mú mọ́ra, ọwọ́ Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Akásẹ̀bẹ́lẹ̀ yóò bá ṣe, báyà ìtójú bẹ́ẹ̀ lọ ni ò bá ṣe. Ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ṣòfò dúkìá, àwọn èèyàn wá bá ní pé ẹ̀ amọ̀dúpẹ́ tẹ̀mí, akásẹ̀bẹ́lẹ̀ yóò bá ṣe, báyà ìtójú bẹ́ẹ̀ lọ ni ìbá ṣe. Kódà béèyàn bá kú, Yorùbá tún sọ pé àti ẹ̀dúpẹ́ pọ́lọ́ fi kú bò láṣìírí, bí yóò bá ṣe, báyà ìtójú bẹ́ẹ̀ lọ ni ìbá ṣe. Tó bá ya wèrè àbí tá à ń náwó lé lórí ńkọ́, kọ́ wá rẹ̀ èèyàn téèyàn ń ru tẹ́ tólúwa rẹ̀ tí ń retí kókú lónìí àbọ́la, Yorùbá tún gbàyàn mọ̀ràn pé ẹ kò sẹ́ni tọ́lọ́hún ò lè mú lára dá. Àkàṣe ọlẹ́jẹ́ Ọlọ́run ni tó fi ṣe tó fi dán ọgúnlẹ̀ àìsàn, bóyá abẹ́lẹ̀ yìí ọ̀bá ṣe, bóyá ìtójú bẹ́ẹ̀ lọ ni ìbá ṣe. Kí n tó bọ́ sábàlá àtàn, ẹ jẹ́ mú ìrìnrìn àjò débì kan o. Wọ́n mú ìdágbàlá bàbá àkàtà ń pè ní bàbá wa Ràgàlẹ́kún. Ìjẹ́wọ́ mọ̀ pé àìlówó lọ́wọ́ àgàn ni o. Àyàn ò ká ṣiṣẹ́ bí erin ká máa jẹ̀jẹ̀ lírí, àgàn ni wọ́n ń pè é. Kéèyàn ti tó ẹni tó lọ́kọ́ kọ́ mọ́ lọ́kọ́, àgàn ni wọ́n ń pè é. Èèyàn kàwé kàwé, ìwé táwọn ẹgbẹ́ ẹni fi ń gbowó tó tówó, òun ni wọ́n fi ń kiri ọjà lójú pópó, àgàn ni wọ́n ń pè é. Ẹ fẹ́ rèlú èbó, ẹ wá ti débi ẹ́mbáṣì àbí kí wọ́n ń pè, wọ́n ń jáwọ́ kulẹ̀, àgàn ni wọ́n ń pè é. Wàá jẹ́ sọ kíní kan fún ọ, kò sí bí nǹkan ti lágbára tó tágbára àdúrà ọ̀ka. Ẹ bàbá kan bẹ, bàbá Ràgànlẹ́kùn ni wọ́n ń pè é. Gbogbo ohun tó lè jẹ́ sòro ẹ̀dá kò sí yìí tí Olódùmarè tí kì í fún wọn ṣe. Ọ̀pọ̀ èèyàn gan ni wọ́n ń pè wá, ni wọ́n ń dúpẹ́ pé bàbá yìí mọ̀ sí èèyàn pọ̀ o. Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ èèyàn bá ti ń rarọ́ ọjọ́ tó bá rọ́ lóòótọ́ ńlọ́ mọ̀ pé àyàn èèyàn tó kù lẹ́yìn èèyàn. Àyẹ̀mọ́ á ní bí bàbá ti ń ṣe nù, ẹlẹ́yinjú àánú ni wọ́n. Bẹ́ẹ̀ bá sunkún délé bàbá, yọ̀ọ́ rẹ́rìn jáde ni. Èyí ni bàbá wa Fàrídàtù Sheikh, bàbá wa Ràgànlẹ́kún, bàbá dáadáa. Ẹ̀yìn o, ẹ jẹ́ ká dé ọ̀gbàlà wọn.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Tí tóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anábùwà Muhammed. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbà fà lílà máa tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbà fà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Ẹ̀ tá à ń sọnù o, àyàn o, ẹ̀ nọ́mbà bàbá wa Sheikh Sherifudeen ẹ̀ Aràgànlẹ́kún yàá ṣe bàbá àgbà òun ní lọ ní ojú mọ́wòrán yìí, 08114175288. Àyàn o, ẹ tún lè pè wá sórí 08147315092. Ẹ mọ̀jẹ̀ ń tàn yín, kò sí ìtẹ́pẹ̀ nù nọ́mbà méjèèjì yìí ẹ tí ò wọlé o. Ẹ̀yẹ wá jẹ́ sọ kílì kan fún yín, kódà bí bàbá ọ̀bá gbé, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn PA wọ́n ti wà tí wọ́n gbé tí wọ́n sì dá yín lóhùn. Gbogbo ibi tẹ́ bá wò ó lè pè. Gbogbo ẹ̀yin tẹ́ lẹ́ ń pè látòkè òkun, ẹ̀yin ẹ fi +234 àyìn òkè ẹ fi síwájú rẹ̀, ẹ̀ní ọ̀bà wọlé o. Àdúrà nígbà agbára kì í gbà bó ti rí nù àyìn o. Gẹ́gẹ́ bá ti ń bọ̀rọ̀ bọ̀ pé bí Yorùbá bá pé àyìn o, bẹ́ẹ̀ yóò ṣe, bóyá míì ni ó ṣe, wọ́n máa fi ń pàrọwà fún èèyàn ní o. Ó sì níṣẹ̀lẹ̀ tó rọ̀ mọ́ ìdí abájọ bẹ̀ gan-an ní tòní. Ìdí abájọ ọ̀hún ni pé nígbà wáṣẹ̀, nígbà láéláé, nígbà tójú ń bẹ lókun, Tójú ọ̀run ò ṣe bẹ́ẹ̀ jìnnà sílẹ̀, tẹ́kù ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọ́mọ èèyàn ń fọ̀hún bí ọmọ èèyàn. Ẹ bàbá kan bẹ́ẹ̀, àwọn méjì ọ̀rẹ́ ni wọ́n o, ọ̀rẹ́ pàtàkì ni wọ́n. Àwọn ọ̀rẹ́ méjèèjì sì nífẹ̀ẹ́ ara wọn bíi kàásì nǹkan. Ẹ mọ̀ wàá jẹ́ ń tàn yín, ṣe mọ̀ pé bí ọ̀rẹ́ bá dùn, bí gbọ́ngbọ́n bá kán sí i, èèyàn lè má mẹni tó, èèyàn lè má mẹyẹ tó sun wọ́n yàtọ̀ síra wọn, torí pé a sọ̀rọ̀ òdílé ẹni ìní máa ń jálájọbí ọlẹ́nu ń bẹ̀jọ̀ rẹ lọ. Ṣùgbọ́n tọ̀rẹ́ bá dùn, tí gbọ́ngbọ́n bá kán sí i, àyàn o, àlè mọ́mọ́ yàtọ̀ láàrin àwọn méjèèjì. Àwọn ọ̀rẹ́ méjì tá à ń wí yìí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ṣùgbọ́n kò sí bí èèyàn ó ti nífẹ̀ẹ́ ara ẹni tí gbólóhùn aṣọ ò ní wà. Ẹ̀yin náà sáà rí ahọ́n, ẹ sì rí eyín, wọ́n ti súnmọ́ra wọn tó wọn máa bára wọn jà. Báwọn méjèèjì yìí bọ́dọ̀ bá wá ṣe bí ọ̀rọ̀ nígbà míì, ẹ̀yin o, tí nǹkan kan ṣẹlẹ̀, èyí tí máa ń bí ọ̀rẹ́ kejì nú ni pé ọ̀rẹ́ alákọ̀ọ́kọ́ fẹ́ràn kó máa wàásù fún yàn. Bí nǹkan kan bá ṣe ọ̀rẹ́ rẹ̀, yóò sọ fọ́rẹ́ ẹ̀ pé, "Má bínú ọ̀rẹ́ mi, ẹ̀bẹ́lẹ̀ yóò ṣe bóyá èyí tó jù bẹ́ẹ̀ lọ ni ìbá ṣe." Ó ti wá mọ̀rẹ́ yìí la o. Gbogbo tó bá ṣẹlẹ̀, kàkà kọ́ bá ní kẹ́dùn, kọ́ ká olórí kọ́ ja sàmọ́lẹ̀ fún ni. Ǹjẹ́ ó sọ fún ni náà ni pé àyàn ohun gbogbo látọwọ́ Ọlọ́run ni o, bẹ́ẹ̀ yóò ṣe, bóyá èyí tó jù bẹ́ẹ̀ lọ ni ò bá ṣe. Ẹ má jẹ́ ń tẹ̀yìn, ọ̀rẹ́ kejì yìí ó ti mọ̀rẹ́ rẹ̀ sínú, nítorí pé gbólóhùn àtìpèdè tí máa ń sọ yìí ọjà tí máa ń bà á nú jẹ́. Ìpele yìí ò tiẹ̀ mọ̀ pé èèyàn ń bá ní kẹ́dùn, àfi kó mọ̀ pé bẹ́ẹ̀ yìí ò ṣe, bóyá èyí tó jù báyìí lọ ni ọ̀bá ṣe. Ọwọ́ àdọ́jọ́ kan, àwọn ọ̀rẹ́ méjì wọ́n rìnrìn àjò. Ìgbà tí wọ́n rìnrìn àjò yìí, ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀. Aburú ò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi, tí ń wò mí láàkó yìí, àyàn o, torí pé ìgbà táwọn méjèèjì ń lọ, kankan ṣẹlẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ń dé àgbàlá bàbá wa Sheikh Sherifudeen Aragalẹ́kún, àyàn àgbà àfà, àyàn tí Olódùmarè tí ń gbọ́wọ́ wọn, tí ń gbọ́wọ́ wọn ṣèwòsàn, tí ń gbọ́wọ́ wọn gbàdúrà ẹ̀dá. Àyàn ẹ̀já dọ̀dọ̀ bàbá Sheikh Sherifudeen.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Kẹrí. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Anábùwà Muhammed. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lùlà máa tá a fi fẹ́ràn. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán-tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Ogun promise and fail, mo lé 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 wọn ọba, mo tá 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 kọ̀ yọ, mo lù ú lù ú lù ú kọ̀ jọra wọn. Ẹ má jẹ́ ń tàn yé àgàn ni ó fúra ni. Ìwọ náà lọ gé ẹ̀gán ẹsẹ̀ rẹ kí o lè là lágàn. Àyàn bàbá wa tẹ́ ràgàn lẹ́kún pẹ̀lú àdúrà kún fàyà kún ẹ̀ tí Olúwa ni ẹ̀ Olódùmarè fún wọn ṣe. Bàbá Olódùmarè tí ń fún yín ṣe kò ní kọ̀ fún yín gbogbo ìgbà. Gbogbo àwọn èèyàn ni a máa dúpẹ́ lọ́wọ́ yín o, ìpè ẹ̀kú ọmọ ṣe. Àìmọ̀ ní bàbá tí ń ṣe nù ẹlẹ́yinjú àánú òní bàbá Sheikh Sherifudeen Aragalẹ́kún. Bàbá wa pé sọ fún yín o, ẹ̀ lágbára tàdá ni wáyé, ààyè wà fẹ́ gbogbo èèyàn tó bá fẹ́ rí bàbá. Ṣe mọ̀ pé bàbá tún lè wọlé alúwà báyìí? Bàbá bá sì ti wọlé alúwà, àdúrà ń lọ ní o. Ẹ̀yin o, gbogbo tí bá ń jẹ́ sọ̀rọ̀, ẹ máa gbé wàádọ̀ bàbá Sheikh Sherifudeen. Ọlọ́run ọba tí máa ń gbàdúrà ẹ̀dá tí ń ràgàn lẹ́kún yọ sẹ̀gàn tí náà dògo. Bó ti ṣe rí nù. Nọ́mbà ìbánisọ̀rọ̀ bàbá ní lójú amóhùnmáwòrán yìí, 0811417 àyàn 5288 tàbí 08147315092. Nọ́mbà tẹ́ pé bàbá sínú, tẹ́ bá sì ti pè wọ́n síbẹ̀ lọ́wọ́ kan ni wọ́n ó gbé. Bẹ́ẹ̀ ni àdúrà lóríṣiríṣi ni bàbá wọn fi ń jagun fáwọn èèyàn, Olódùmarè sì ń gbà fún wa. Àdúpẹ́. Àwọn ọ̀rẹ́ méjì yìí ń lọ. Ìgbà táwọn ọ̀rẹ́ méjì yìí rìn lọ, wọ́n débì kan inú igbó, inú aginjù ni. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé yìí ò ní roko kólú àrẹ̀ ọ̀mọ́ má dà lọ́wọ́. Ibi wọ́n ti ń lọ ní ìtàkùn lọ́wẹ́ ọ̀rẹ́ kejì tá a sọ pé ó ti ní ọ̀rẹ́ àkọ́kọ́ sínú Lọ́lọ́wọ́ lẹ́sẹ̀ o. Ọba mọ̀dà pé kó o fi gé ìtàkùn kúrò. Ẹ̀wọ̀n mọ̀jẹ̀ ń tàn yín, ìwọ̀ ẹsẹ̀ ara rẹ̀ lọ sálàdá o. Ìgbà tí ó sẹ ẹsẹ̀ ara ẹ̀ ládàá lẹ̀jẹ̀ nípọ́n nípọ́n so sòròsòrò. Ọ̀rẹ́ kejì rèé bá pé, ọ̀rẹ́ mi, kí ni tó ṣe ọ́? Ó pòun ṣèṣì sára àwọn ládàá lẹ́sẹ̀ ní èyí apẹ̀lẹ́, bóyá abẹ́lẹ́ yìí ọ̀bá ṣe, bóyá èyí tó jù bẹ́ẹ̀ lọ ni ọ̀bá ṣe. Ọ̀rọ̀ yìí wá bí ọ̀rẹ́ rẹ̀ nú débi pé ọwọ́ àwò pé ọ̀rọ̀ tó ọmọ ń sọ láti gbà yìí, òun wọ́n fi ọjọ́ fi lónìí. Bó ṣe ti ọ̀rẹ́ kejì nú ìwọ̀ nínú kòtò, ọmọ tí ọ̀rẹ́ rẹ̀ sínú kòtò. Ìgbà tó ti ọ̀rẹ́ rẹ̀ sínú kòtò, ọ̀rẹ́ ń bẹ̀ ẹ́, ọ̀rẹ́ mi dákun, ẹ wá yọ mí kúrò nínú kòtò, bẹ́ẹ̀ mi rẹ̀ lájọ kúrò nílé, ẹ mọ̀mọ̀ jẹ́ ń tàn yín. Ẹ ọ̀rẹ́ yọ ọmọ sí bí ẹni gbọ́ o, kò sí bí ẹni gbọ́. Ó múrin àjò tiẹ̀ pọ̀ yín lọ. Ibi tó ti ń lọ, ọbọ̀ síwájú, ọbọ̀ sí gbangba, ojú ọ̀nà tí ó bọ̀ sí, àwọn olóró ló kó sí lọ́wọ́ o. Àwọn olóró mú o, ọ̀dẹ̀ ní ẹbọra tòun tẹnu ẹ̀, wọ́n mú un dédìí òòṣà, wọ́n pé kàn fi rúbọ, wọ́n pé kàn fi rúbọ. Wọ́n dè lálóore mọ́dìí òòṣà. Ṣùgbọ́n kí ni tó ṣẹlẹ̀ ńgbà tán mú un dédìí òòṣà yìí? Gbogbo ọmọ orílẹ̀-èdè àgbáyé, gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi, tí ń wò mí lákòókò yìí, àbúrò ò ní kángun sẹ́nì kọ̀ọ̀kan wa o. Àní ṣìṣe, àní sìrìn, àní bọ́ gbogbo bí bó ti lé lọ́tún lé lọ́sì tó, àdániwáyé ò ní faburú ṣe kò gẹ́ wa o. Kí ni tó ṣẹlẹ̀? Ẹ̀já dé àgbàlá bàbá wa Sheikh Serifudeen Aragànlẹ́kún, wòlíì àgbà, àfa àgbà tólódùmarè ń gbà fún, tólódùmarè ò sì ní kọ̀ fún láéláé. Ẹ̀já dọ̀dọ̀ bàbá wa, tá a bá dé káwọn tó ṣẹlẹ̀.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Tí tóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbà fà lùlà máa tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbà fà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kún ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dájọ́.
Yáa ṣe o, bàbá wa Fàdílàtù Sheikh Sherifudeen Adoctor Aragànlẹ́kún, bàbá ẹlẹ́yinjú àánú, bàbá tó jẹ́ pé bẹ́ẹ̀yàn bá bẹ́kún délé rẹ̀, ẹ̀rín lèyàn ó rìn jáde. Kìí ṣe pé wọ́n ní wọ́n pé àwọn èèyàn tán lọ bẹ̀ tí wọ́n ń fò fáyọ̀ tán dúpẹ́ fọlọ́run, agbogbo wọn ni wọ́n mẹ́rì ọpẹ́ wá. Ìwọ náà lọ bẹ̀ lónìí o, tó bá débẹ̀ lónìí, ó mọ̀ pé rere ni Olúwa. Ìwọ pe nọ́mbà bàbá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ń lọ lójú mọ́wòrán yín yìí. Ẹ̀ tẹ́ bá pe bàbá, kún fàyà kún, ká sọ bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀, kún fàyà kún méjèèje tí ń bẹ nu àlùkùránì, àṣẹ ọ̀hún ń bẹ lẹ́nu bàbá láláì tí ìfojú kan bàbá wa Sheikh lásán. Tán bá ṣàdúrà fún ọ, ayọ̀ láṣà kàfí, kò síyèméjì ń bẹ ní jẹ́bẹ̀. Bó ti ṣe rí nù, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08114175288 tàbí 081 àyàn 47315092. Àyàn nọ́mbà bàbá wa Sheikh Serifudeen o, bàbá wa Aragànlẹ́kún. Ìgbà tí wọ́n dé ìdí òòṣà o, wọ́n ju ọmọkùnrin yìí, wọ́n jù sínú ilé òòṣà yìí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, òrìṣà wọn kọ̀, ó lóun ọ̀gbá o. Kí nìdí tí ò fi gbà á ni pé ó pé ó ti di aláàbọ̀ ara, torí pé ó ti fi àdá gé, torí pé àpá ti wà ní ara rẹ̀, àpá àdá tó fi géra rẹ̀ lẹ́sẹ̀. Ní òòṣà bá gbé wọ́n fẹ́ fún òun ní wọ́jẹ́ rèé.
Lọ́ba ní kán ju ọmọkùnrin yìí lẹ̀ kọ́ mọ́ bá tiẹ̀ lọ o. Gbàtàn wá ju ọmọkùnrin yìí lẹ̀, lọmọkùnrin ọ̀hún wá ronú pé àṣé bí àdó ọ̀bá sáhùn lẹ́sẹ̀, ṣé pé wọn ọ̀bá ti di ẹni ẹbọra, wọn ọ̀bá ti fi ń ṣe ohun ètùtù. Ọwọ́ arántí ọ̀rọ̀ tọ́rẹ̀ rẹ̀ máa ń sọ pé àṣebélé yìí ọ̀bá ṣe, bóyá èyí tó jù bẹ́ẹ̀ lọ ni ọ̀bá ṣẹlẹ̀. Ní kété tí ọ̀nà tí báyìí, ó sáré padà lọ́bi tó ti ọ̀rẹ́ rẹ̀ sí inú kòtò ọ̀hún. Ọwọ́ rèé fọ ọ̀rẹ́ rẹ̀ jáde o. Ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ pé kó má bínú. Òye ọ̀rọ̀ tó tí máa ń sọ gbogbo ìgbà, òye ọ̀rọ̀ ń ṣẹ̀ yéhun ni. Òun ò mọ̀ pé lóòótọ́ ni o, pé bẹ́lẹ̀ yìí ọ̀bá ṣe ẹ̀ akáṣe èyí tó jù bẹ́ẹ̀ lọ ni ìbá ṣe. Ọwọ́ akọ́jọ́ rò fọ́rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ wá ní kó má dúpẹ́ lọ́wọ́ òun, òré ńlá náà ló ṣe fóun náà. Ṣé bẹ́ẹ̀ yìí ọ̀bá ṣe, bóyá ìtójú bẹ́ẹ̀ lọ ni ọ̀bá ṣẹlẹ̀. Ṣé tí ọ̀bá tì wọ́n sínú kòtò, bóyá ìtójú bẹ́ẹ̀ lọ ni ọ̀bá ṣẹlẹ̀. Àtìgbà yìí làwọn Yorùbá tí máa fi ń pàrọwà fún yàn pé bẹ́ẹ̀ yìí ò ṣe o, bóyá ìtójú bẹ́ẹ̀ lọ ni ọ̀bá ṣe. Gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi, tí ń wò mí láàkó yìí, èmi náà ń pàrọwà rẹ̀ fún wa. Ipò tá a wà lónìí kọ́ ló yẹ ká wà. Ẹ̀ bóyá ibi tó ń kálukú ń lé, ibi tó lágbára tó ga jù báyìí lọ ni, ṣùgbọ́n ibi tó wà yìí náà, dúpẹ́ fádà ni wáyé. Bóyá bẹ́lẹ̀ yìí ọ̀bá ṣe, bóyá ìtójú bẹ́ẹ̀ lọ ni ọ̀bá ṣẹlẹ̀. Gbogbo yìí ọ̀wulẹ̀ ọmọ ṣẹlẹ̀ sẹ́dà láyé yìí. Ẹ̀já máa rántí pé àdániwáyé tó dá wa, tó dà wá lé ayé o, ó mọ̀ jù wá lọ. Rere sì ni Olúwa. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ sí yàn, kólúwa rẹ̀ ọmọ sẹ́rí ẹ̀mí rẹ̀ padà pé bẹ́lẹ̀ yìí ọ̀bá ṣẹlẹ̀, bóyá ìtójú bẹ́ẹ̀ lọ ni ìbá ṣe. Ìdí abájọ tò nínú ọ̀tọ́lẹ́nu ó kò ń kú o. Àyàn kìtìnú mi ọmọ parun bíi iṣu. Àbọ̀ sí abala àpẹ́fọ́ dídùn mi tá ti mọ̀ mú wa láyẹnu oríkì orílẹ̀. Oríkì orílẹ̀ tá à ń lọ lónìí òun ni Olómù Apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo. Gbogbo ọmọ Olómù tí ń bẹ́ ń kalẹ̀, ọyẹ wá nǹkan fìdílé fìdílé nǹkan kẹwàá gbóríkì bàbá yín. Ẹjẹ̀ ń dókè lọ́hùn-ún gbà mọ́ bá dé padà kánà kínní ọ̀hún bẹ́ẹ̀ ká máa sí i láwẹ́láwẹ́.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́mọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Nítorí ọmọ Olómù Apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo, ọmọ àsìgbà lọ́nà tòmù, ìwọ sinmi kémi sìn ọ́, àsìgbà náà sìn lómù tálẹ́ fi lẹ́mọ̀ lọ́wọ́. Ọmọ òwú yẹn wà dómù wọn adọ̀tún, àṣìṣẹ́wú yẹn wà dómù wọn adòtú bá ń tẹ́ òwú yẹn gba yìí, ó dọ̀tún lọ nílé bàbá tó bí i lọ́mọ. Òkòmòsí ó ti lóun ò ní já rógun mọ́, Òkòmòsí ti lóun ò ní já rọ̀tẹ̀ mọ́. Òkòmòsí ọlọ́gọ́fọ̀ obìnrin kì í gbowó, kì í gbọ̀fẹ́, aṣọ ńláńlá ni bàbá wọn fi ń fẹ́ ní lọ́mọ náà fi pé bẹ́wúrẹ́ bá nù lómù, ẹ mọ̀ràn ni wàá pè mí, èmi kì í ṣẹgbẹ́ ẹgbẹ́rangbẹ́ran. Àgùntàn bọ̀lọ̀jọ́ ńlọ́nù lómù nílé Kọ́ládé, ẹ mọ̀ràn ni wàá pè mí, èmi kì í ṣẹgbẹ́ ẹgbẹ́rangbẹ́ran. Bàbá wa sàdíyẹ òpìpì lọ́bànú lómù ńlé yín, ẹ mọ̀ràn ni wàá pè mí o, èmi kì í ṣẹgbẹ́ ẹgbẹ́yẹgbẹ́yẹ. Bọ́bá sóbìnrin rọ̀bọ̀tọ̀ rọ̀bọ̀tọ̀ rògbàrògbà yùmùyùmùyùmù ránran tó pọ́n tọwọ́ tẹsẹ̀ bí àlárì lọ́bànú lómù ńlé Kọ́ládé, ẹ mọ̀ rẹ lẹ́sẹ̀ wàá pè mí, ẹlẹ́sìn ni ẹni ọwọ́ àpèrú wa, ọmọ arọ́pọ́n ńlá ni wá tí mú tomitoro ẹ̀sìn sàmùsàmù ní pòrò lómù. Ìran Olómù Apẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo, ọmọ àsìngbà lọ́nà tòmù. Ìran Olómù jẹ́ ìran pàtàkì nílẹ̀ Yorùbá, wọ́n sì jẹ́ ìran ládéládé. Ìran Olómù àwọn nìbátan ọlọ́rà, àwọn kan náà nìbátan Òkòrèṣẹ́ ẹlẹ́rìí ọmọ ajẹ̀bí ọ̀rọ̀ yọ̀. Ìtàn wáṣẹ̀ jẹ́ ó yé wa pé iṣẹ́ ọdẹ níṣẹ́ bàbá wọn. Iṣẹ́ yìí sì jẹ́ iṣẹ́ kan pàtàkì fúnra Yorùbá. Àkàṣe iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ ọdẹ méjèèjì jẹ́ bárakú fúnra Yorùbá o. Kódà ìtàn wa fìdí ẹ̀ múlẹ̀ pé ìgbà bàbá wọn bí wọn mẹ́ta ló bí wọn, àmẹ́ta ọ̀hún wọ́n sì pèsè ọdẹ làwọn ó máa ṣe o. Àti bí iṣẹ́ ọdẹ yìí gan-an ló kọ wọ́n ti jẹ jáde.
Bàbá wọn rọfà fún wọn, ọ̀rà pó ọ̀ràdá, wọ́n sì renú gbó. Ìgbà wọ́n renú gbó, wọ́n dẹ̀gbẹ́dẹ̀gbẹ́, wọn ò rẹ́ran pa o. Ìgbà tó kù díẹ̀ kan bọ̀ wálé ni wọ́n pa àgbọ̀nrín kan. Ìkíní pòun lòun ní ẹran, ìkejì náà pòun lòun ní, ìkẹta òun náà tún ló pòun lòun ní o. Bàbá wọn wá pé bó láti mẹni tó lẹ́ran, àwọn á fi owó ẹyọ wọ́n fi sí orí odó. Nígbà tí wọ́n dààfin Ọ̀yọ́ lọ́dọ̀ ọba Abíọ́dún, ọba Sọgbódilé, ọba Sọ̀gbẹ́dìgbòrò, ọba Sàkìtẹ̀dílé ọjà, kábíyèsí pé kí wọ́n fi owó ẹyọ sórí odó pé kí gbogbo wọn ta fà sí wò. Ìgbà tákọ́kọ́ tà á sí i, wọ́n ní bọ̀ ló ti ṣe ó ló ṣe ṣeré lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Wọ́n ní kó ọmọ jókòó rè ṣe àjíbọ̀rọ̀ ọba àgbàjà. Wọ́n ní kejì bó ló ti jẹ́ ó ló ó ta fà sí ọlọ́rà àjà, ó ní wọ́n máa jẹ́ ọlọ́rà. Ìgbà tẹ́lẹ̀ kẹtọ́ tọfà sí, wọ́n ní bọ̀ ló ti rí olómù ń sùn, wọ́n ní wọ́n máa jẹ́ olómù àpẹ̀rán, ọmọ ọlọ́rọ̀ agogo, ọmọ àsìgbà lọ́nà tòmù. Bókọ wọn ti jẹ jáde nù o. Ìran olómù wọ́n jẹ́ràn kan tí wọ́n fẹ́ràn yán pọ̀ o. Ìyẹn tó sì fẹ́ràn yín èwú ni o. Ẹmọ tó ń pè ní yín èwú, ìgbà tá a bá jẹ yán ní alẹ́, èyí tá a wá jẹ kù tá a wá gbé lẹ̀ tí dàárọ̀, àwa mú èyí tá a jẹ kù á gbé sórí iná, àwa bẹ̀rẹ̀ sí ní wú sórí iná pé ká tuntun gbé kaná, òun náà ń pè ní yín èwú o. Wọ́n ní yín èwú ó dùn lómù, ó ju ọ̀tún lọ́nlé wọn. Àkíyèsí tá a rí ni pé ìran olómù jẹ́ràn kan tó rẹwà. Ẹ bá rọ ọmọkùnrin olómù, wọn á dáa bí egbin, ọmọ obìnrin wọn, wọn á rẹwà púpọ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn obìnrin á máa ṣùgbà wọn, àwọn gan wọn kì í sì fi ọ̀rọ̀ obìnrin ṣeré. Ìran tá à ń wí yìí, ẹ má gbà pé mo sọ pé ìran jagunjagun ni wọ́n o. Ìran jagunjagun ni wọ́n, wọ́n sì jẹ́ ìran ọlọ́lá púpọ̀ o. Ọmọ olómù oríkèé orílẹ̀ ni ìran olómù tàn káàkiri gbogbo àgbáyé ni, gbogbo ilẹ̀ Yorùbá àti ilẹ̀ òkèrè ibi tí wọ́n ti ń sọ èdè Yorùbá. Bí ó ti mọ̀ nù ó fún tòní, fún abala ìran olómù, oríkì ìran olómù taaki àyàn àmọ́ ṣe ní belenja belenja báyìí. Nígbà tá a bá so ń gbọ̀wọ́ abala yìí, a wà á túlẹ̀ yányán, àyàn á sì ṣe àfihàn rẹ̀ débi pé a rí i pé agbájá o òun ló pé kábàáhùn kìrà àwọn. Mo fi ń sọ pé oríkì orílẹ̀ ò gbọ́dọ̀ parẹ́, oríkì ìran Yorùbá ò gbọ́dọ̀ parẹ́. Oríkì jẹ́ ẹ̀kan pàtàkì ẹ̀ tí máa ń fi àbùdá abẹ́ni ti rí hàn. Ẹ má jẹ́ ń tàn yín, ẹ̀yin lè ṣe ó ń gbọ̀wọ́ abala yìí. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 07069565044. Àyàn kájọ dúnàdúrà lówó kan tí òògùn pa ìlà èso ń gbọ̀wọ́ rẹ̀ tí ó sì jọ tí ó jọ tí ó ṣe bí ẹni jọra wọn. Bó ti jẹ́ dùn fún abala tòní, ìbéèrè tá a béèrè níjẹ̀ẹ́jọ́ ká tó béèrè béèrè míì lónìí. Àyàn o, àní ká parí òwe yìí pé a kì í yọ máa lè lọ́nà méjì. Àyàn o, ẹlẹ́ẹ̀kejìlá ní ká tó parí ni pé ẹni èbó bá fẹ́ràn òun ní tìmọ́lé. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o. Àwọn kan ò gbà á, àwọn kan súnmọ́ kan gbà á, ṣùgbọ́n ẹ má gbàgbé pé a ṣèlérí pé láyà àjẹjọ pé a fi ẹ̀bùn sọwọ́ sí ẹni tó bá gbà á. Lágbára tàdániwáyé, ẹ̀yin o bàbá wa, ẹ̀yin o ẹ̀ John Oyègbìlé Adéyínká Òjó, ọmọ bíbí ìlú Ọ̀là, ọmọ ilé Jítúndé tó fi lu Abidjan ṣe bùgbé, ogbó kan tùlú lẹ̀, ó pé ẹni bá ti gbẹ̀bùn lórí ètò yìí ká máa fún un. Ìdí abá ni pé àwọn olólùfẹ́ iléeṣẹ́ Kaftan TV àti àwọn olólùfẹ́ ètò Kéde Kọ́gbọ́n, wọ́n fẹ́ kéètò ọmọ tẹ̀síwájú ká máa fi ṣe kóríyá fúnra wa. Bàbá John àyìn Oyègbìlé Adéyínká Òjó, ojú òní tì yí o, iná òní tán wọn yín o, torí pé béèyàn fẹ́ ni kì í wọ̀rẹ́ ẹni. Àyìn o, ó ti nírí kò ní máa dáni wáyé òní fi sàn gángan yín o. Àwọn tó wọ́n á gba ìbéèrè ọ̀hún, àyìn ò tán gbà tá a lè sọ pé bó tilẹ̀ òjò pókù díẹ̀ díẹ̀, ṣùgbọ́n wọ́n gbìyànjú dáadáa. Ara la ti rí Tajudeen, àyìn o, Tajudeen Àkànbí Adéwálé láti Mọ́sámọ́sá, Àmúwò lẹ́kọ̀ọ́, òun pé a kì í yan ọmọ àlè lọ́nà méjì, bàbá nílé ìyá á nílé bàbá. Ó tún ní ẹni èbó bá fẹ́ràn òun ní tìmọ́lé o, ẹ pé bí ọba fẹ́ràn rẹ̀ bí kò bá pa ẹ olúwa rẹ̀ ọgbòmìnira n tó sọnù o, ntẹ́ni ọ̀hún sọnù o.
Ó gbìyànjú dáadáa, ó gbìyànjú dáadáa, ṣùgbọ́n gbà mo bá sọ ẹ mọ̀ pé ẹni náà gbìyànjú. Àtúrí ẹnìkan, Tajudeen Àkàbí, ọmọ Olómù Ọ̀tìn Ìgbàyè lómùpọ̀ nípínlẹ̀ Kwara. Òun náà fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o. Ó pé a kì í ọmọ àlè lọ́nà méjì o, bá ò bá mọ orírun bàbá ẹni, ó yẹ ká mọ ìpọ̀nrí ìyá ẹni. Òun ló wà lójú mú mọ́wòrán tẹ́ ń wò yìí. Òun náà gbìyànjú dáadáa. Ó sọ pé ẹni òyìnbó bá fẹ́ràn ẹni tìmọ́lé, tí ò bá fẹ́ràn rẹ̀ o, ẹni ó bá pa àpagbé ni o, ẹni tí èbó bá pa àpagbé ni. Bákan náà àtúrí Karimat láti Lọrin. Òun náà pé a kì í yọmọ àlè lọ́nà méjì nítorí pé a kì í yọmọ àlè nílé ìyá o, bàbá ló rújú, ìyá méjì kì í bí ni. Ó tún wá sọ pé ẹni ìbò fẹ́ràn ní máa tìmọ́lé, tí ó bá fẹ́ràn rẹ̀ pípa ni ó pa o. Yìí ò ní Karimat ní láti lè Lọrin, òun náà gbà á. Bó tilẹ̀ kọ́ yẹ pé àtúnṣe díẹ̀díẹ̀ wà ńbẹ̀. Ẹnì kẹrin tí àtúrí ni Kẹ́hìndé Akínwálé. Wọ́n pé a kì í yọmọ àlè lọ́nà méjì, bí a kò bá mọ bàbá tó bí ni lọ́mọ, a ó mọ̀ ìyá tó bí ni. Wọ́n á pẹ́ ní èbó bá fẹ́ràn òun ní máa ń tì mọ́lé, ẹni tí ó bá fẹ́ràn pípa ni yóò pa á o. Àmẹ́rẹ̀ẹ̀rin yìí wọ́n gbìyànjú dáadáa. Àmẹ́rẹ̀ẹ̀rin yìí á sì fi ẹ̀bùn ránṣẹ́ sí wọn o. Àyàn o, kí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ pẹ̀lú àkáǹtì nọ́mbà wọn kan fi ṣọwọ́ sí nọ́mbà tí ń lọ lójú mú mọ́wòrán yìí. Tán bá ti fi ṣọwọ́ síbẹ̀, á fi owó tí bàbá wa John Adéyímíká Oyègbìlé Òjò tó pé ká fún wọn, á fi rán ni. Àwọn náà tún wá tẹ àtẹ̀jíṣẹ́ padà pé àwọn rọ́wọ́ iléeṣẹ́ Kaftan TV o, torí pé ìjẹ́rìí ayé òní ìjẹ́rìí àlìkìámọ̀. Ṣùgbọ́n ìdáhùn sí béèrè ọ̀hún ni pé a kì í yọ ọmọ àlè lọ́nà méjì, bàbá ní rújú, ìyá kì í rújú. Ẹni èbó bá fẹ́ràn ní máa ń tì mọ́lé, bí ó bá fẹ́ràn rẹ̀ pípa ni ó pa. Mo sọ pé àwọn tán dáhùn béèrè yìí wọ́n gbìyànjú dáadáa. Ìbéèrè tọ̀sẹ̀ yìí rèé o, ẹ̀tún mú gègé ẹ̀kọ́ lẹ̀ o, òun náà tún lè bẹ́bùn dé o. Ṣe mọ̀ pé lórí ètò yìí ọ̀pọ̀ àwọn èèyàn náà ń wo ètò yìí ẹ̀ nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ̀ àwọn tó sì nífẹ̀ẹ́ àṣà wọn ò nífẹ̀ẹ́ ọ̀parun, ẹ̀ tó nífẹ̀ẹ́ òde ò nífẹ̀ẹ́ ọ̀parẹ́. Àyàn ò tọ́pẹ́ àwọn gan lè so ń gbọ̀ wá abala ìkan máa fáwọn èèyàn lẹ́bùn. Àyàn ò ìbéèrè ti tò nírè o. Wọ́n ní dárúkọ oyè àwọn ọba aládé wọ̀nyí, dárúkọ oyè àwọn ọba aládé wọ̀nyí. Àyàn ò dárúkọ oyè àwọn ọba aládé wọ̀nyí. Ọba Arẹ́mọ, kí lorúkọ oyè rẹ̀? Ọba Arẹ́mọ. Ẹlẹ́ẹ̀kejì, àyàn ò ọba Mọ̀dẹ́kẹ́, kí lorúkọ oyè ọba Mọ̀dẹ́kẹ́? Kí lorúkọ oyè ọba Mọ̀dẹ́kẹ́? Ẹlẹ́ẹ̀kẹta, kí lorúkọ oyè ọba Òkèigbó? Kí lorúkọ oyè ọba Òkèigbó? Ẹlẹ́ẹ̀kẹrin, kí ni orúkọ oyè ọba Oǹdó? Ẹlẹ́ẹ̀karùn-ún, kí lorúkọ oyè ọba Ìka? Ìka lóore, kí lorúkọ oyè ọba Ìka? Àyàn àwọn ìbéèrè yìí òun ni ẹ fi ìdáhùn rẹ̀ sọwọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ yìí lójú mú mọ́wòrán yín. Ẹ̀yin tẹ́ bá fi sọwọ́, ẹni ọba tún gbà á, á tún wo ohun tá a bá lè sọ ṣe sí i. Wọ́n bá olóòtú ètò mi, Alàgbà Fẹ́mi Adémúlẹ̀, àtúnjọ sọ ẹ. Ṣùgbọ́n mo ti sọ pé àní dá yín lágara lórí ìkànnì Kaftan TV Yorùbá, torí pé kákéde kákọ́gbọ́n òun làkọ́mọ̀ náà wà. Àyàn á sì wọ́n ṣe kóríyá fúnra wa. Ẹ̀yin náà ní táwọ́ gbogbo àwọn tá ń sọ ń gbọ̀wé ètò àtàwọn tá ń ṣùgbà wa tá ń fún wa lẹ́bùn gbogbo lágbára tàdániwáyé ẹ̀ ní dánìkànjiyàn ọdún yín o. Àyàn ibi tọ́lá yín dé kò ní débẹ̀ takú sí títí jọ́ mi tá a tún máa pàdé. Àyàn afẹ́sọ̀ngbọ̀wé ètò, àyàn á ṣe ìnáwó, á ṣayẹyẹ, á ṣègbéyàwó, á ṣèṣílẹ̀, á sòkú àgbà, àwọn àwọn olúyọkọ tó dáńtọ́. Ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi yìí, 07069565044. Àyàn títí jọ́ mi tá a máa pàdé. Sáàdù Taofik lèmi ń jẹ́ o, Pata of Africa, irúgbìn elédùn ayére ọlọ́ọ̀ni sọ mi, fìjìláńtẹ́ ní sọ̀wọ́n ọ̀tá mi. Ẹ gbà lẹ́nu mi, ẹ sọ́dọ̀rìn, ẹ máa pẹ́ ire o, ire o, ire ire, mo dúró mo rí ire ire, mo bẹ̀rẹ̀ mo rí ire ire, ire owó yálé mi o, ire ire.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté tẹnitẹni. Èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.